Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605. Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Òun gbọ́ngàn ló jẹ́ 15th Ààrẹ Ọ̀nà Kakanfò. Ta ni mò ń sọ? Ìbà Gani, Ìbà Gani Abíọ́dún ní Ìgè Adams, ọkọ̀ Mojísọ́lá, ọmọ ẹni dáná ló ń kí ẹ. Mo bá ẹgbọ́n lọ́ǹgá ìgbà tán fi ẹja rẹ̀ o, ìgbà tán fi ẹja rẹ̀ o. Ó sọdún kìíní nínú ìlera, ó ṣe kejì, ó ṣe kẹta, ó ṣe kẹrin.
Ààrẹ o, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá ní tílé tọkọ. Ìbà Gani Abíọ́dún Ìgè Adams, ọkọ̀ Mojísọ́lá. Ààrẹ, Ààrẹ Ọ̀nà.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.